Káyé ètò kan, ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala. Ètò Akirikáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Jíjí tí mo jí, mo bá igba erin nínú igbó tí wọ́n fi yín lu yín, tí wọ́n ṣe nkéké nkéké nkéké. Jíjí tí mo jí, mo bá igba ẹfọ̀n lọ́ọ̀dẹ̀ tí wọ́n fìwọ́ olùwo tó ń ṣe nkẹ̀kẹ̀ nkẹ̀kẹ̀ nkẹ̀kẹ̀. Àgbẹ̀ tí ń gbére lórí olókun lónìí, ìwọ àlùkò tí ń gbére lórí ọlọ́ṣà lónìí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ mọ́ gbére lé olókun, mọ́ gbére lé ọlọ́ṣà. Ilé mi, ọmọbabìnrin Adéọlákẹ́mi, kẹ́ ẹ máa gbé bọ̀, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri àgbàlá ayé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín, mo kí yín tàpọ́nlé tàpọ́nlé, mo kí yín tòlógun tòlógun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín wípé ẹ kú ilé o. Níbi gbogbo tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé, gbogbo ibi tí ọwọ́ ìjà ìkànnì yìí ń fẹ́ dé pátápátá ni mo ti ń kí gbogbo yín láàárọ̀ tòní wípé ẹ kú ojúmọ́. Bójẹ́ ìlú òyìnbó lẹ wà ní, mo kí yín o, ẹ kú ilé o. Ẹ̀yin tẹ́ wà ní ìlú aláwọ̀ òdòdó níbí ní Áfíríkà, mo mà kí yín o wípé ẹ mà kú ilé o. Gbogbo ẹ̀yin káàárọ̀ òjíire, mo kí yín wípé ẹ káàárọ̀ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí ketekete láàárọ̀ tòní wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ti mọ̀ wípé kété tí ilẹ̀ bá ti mọ́ báyìí, tí àgògó bá ti lù gbọ́n ní àkìrìkáyé máa ń gorí afẹ́fẹ́. Ètò kan, ètò kan, ètò tèmi àti yín jọmọ fi ń gbádùn ara wa ní gbogbo ọjọ́ Ajé báyìí. Ẹ gbọ́, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kájọ máa gbádùn ètò Àkìrìkáyé ètò ní lórí ìkànnì alálùbáríkà, ìkànnì tó ti gbé orígbẹ̀gbọ́n lọ́wọ́ akọ ẹgbẹ́ rẹ̀ pátápátá, ìkànnì tó ń lọ níwájú tí gbogbo akọ ẹgbẹ́ rẹ̀ ń wọ́n tẹ̀lé bọ̀ lẹ́yìn. Èmi àmọ́ sọ wípé lẹ́yìn Kaftan TV Yorùbá, Kaftan TV Yorùbá náà tó ní ètò Àkìrìkáyé ti gorí afẹ́fẹ́. Dádì, ìran ò lè lóko mọ́ lónìí o, ó dìgbà ẹ bá wà Àkìrìkáyé tán. Ẹ̀yin mọ́mì, ìbóyá lẹ lè ṣe nǹkan kan mọ́, ó dìgbà ẹ bá wà Àkìrìkáyé tán. Mo kì í lẹ́ẹ̀kan sí wípé ẹ kú òjúmọ́. Orúkọ mi ni ọmọọbabìnrin Adéọlákẹ́ Mercy ọmọ Àkìlọ̀ Sọ́tù. Mo kì í, mo kì í, mo kì í lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lórí ètò yìí káàkiri àgbáláyé, mo kì í. Ẹ jẹ́ ń dókè lọ́hùn náà, mo ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ń bẹ, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Fọ́nfọ́n ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin wò pé mo lè já sí yìí, ẹ má mi kàn o lórí ìkànnì alálùbáríkà lẹ́wà, ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Níbẹ̀ náà la wà tá a ti ń dá kékeré lókè. Èmi náà kọ́, ẹ̀yin náà ti mọ̀ pé ọba mi òkè ni, ọba mi òkè ló fọ̀rọ̀ sí mi lẹ́nu tẹ́ fi ń pè mí sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ gbọ́, bọ́lá wọn ọba mi òkè bá ti yí náà ọ̀rọ̀ òun báyìí sí mi lẹ́nu báyìí mọ̀, yóò máa fọ́n jáde ni, yóò máa fọ́n jáde ni, yóò máa fọ́n bí ọ̀sán ṣe ń san òmìnir. Àlejò mi ti wà ń kàrẹ̀ lónìí tí àjọ màmá mẹ́tò tòní wá. Abala iṣẹ́ orí mi labala tí ọ̀pọ̀ súnkàn báyìí. Abala àkọ́kọ́ lórí ètò yìí rèé o. Mo sọ fún yín láti bí ọ̀sẹ̀ 2 nísìn wípé Àti àfikún àti àyọkún díẹ̀, àyọkúrò díẹ̀ wà lórí ètò Àkìrìkáyé. Mo ní Àwẹ̀ní Ẹlẹ́ṣà, ẹ máa dáwọ́ òun láyọ̀ ọ̀tọ̀ ni nígbà àkókò bá tó tí Àwẹ̀ní Ẹlẹ́ṣà máa gorí afẹ́fẹ́ ìkànnì yìí. Ẹ gbọ́, àti yọ́kúrò lórí ètò Àkìrìkáyé. A rí wípé ètò lódìndín ni ètò Àwẹ̀ní Ẹlẹ́ṣà, níbi tí ẹ ti máa gbádùn àwọn àkànlò èdè tó nítumọ̀ nípa ká fẹ̀ṣà kíní, ká fẹ̀ṣà sọ̀rọ̀ lẹ́nu Àwẹ̀ní Ẹlẹ́ṣà lẹ́ẹ̀tì máa gbọ́yùn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, abala iṣẹ́ iná mi la wà báyìí, abala gbígbà àlejò, abala táwọn yànnàná iṣẹ́ ní èyí tí àlejò mi yàn láàyò. Mo sọ fún yín, mo ní àti nọ́ọ̀sì àti dókítà, gbogbo alájọ ń ṣiṣẹ́ ọwọ́. Bí nọ́ọ̀sì bá ti ń dábẹ́rẹ́, ọwọ́ ló fi ń gùn. Ẹyọ dókítà tó ń ṣiṣẹ́ abẹ, kí ni fi ṣe é? Ìṣọwọ́ náà ni gbogbo alájọ ń ṣiṣẹ́ ọwọ́. Àmọ́ lórí ètò tòní, àlejò mi ti wà bí táwọn ọmọ máa pẹ̀ kẹ́lu iṣẹ́ léyìí tó yàn láàyò. Ẹ jẹ́ ìsẹ́mi mu ná, mo ń padà bọ̀.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́mọ. Lórí pé ẹ̀yin náà sẹ́mi mú lé, mo mọ̀ pé gẹ́rẹ́ tí n bá ti sẹ́mi mu báyìí, ẹ̀yin náà ó sáré ṣe kínní, ẹ sáré ṣe nǹkan kan tàbí kejì. Àlejò mi, ẹ bá nǹkan wàrà àlẹ́ kẹ́ dárúkọ yín fún wọn.
Olóòtú, mú kí o ẹ kú lé gbogbo ara lé, mú kí yín pátápátá o. Ẹ pẹ̀lẹ́, akọ ọjọ́ mẹ́ta o, lọ́wọ́ yásẹ̀ tá o. Ẹ ṣé, mo dúpẹ́ olóòtú, mú kí yín o, ẹ ṣé o.
Orúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Sulaiman Hakeem aka Lọ́wọ́lẹ̀, tó gba aráyé mú gbogbo àwọn aráyé mọ̀ ní Lọ́wọ́lẹ̀ Lọ́wọ́lẹ̀.
Wọ́n ní lọ́wọ́lẹ̀, ó dáa kéèyàn máa ṣe gbogbo nǹkan lọ́wọ́lẹ̀, because tí èèyàn bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe ìní máa ń tọ́jọ́ lọ́wọ́ èèyàn. Mo kí yín lẹ́ẹ̀kan sí o.
Yes, ma, olóòtú.
Aláàjì Lọ́wọ́lẹ̀, mo kí yín lẹ́ẹ̀kan sí i.
Àdúpẹ́ mà.
Iṣẹ́ wo lẹ̀yin yàn láàyò gangan?
Iṣẹ́ télọ̀ ni, fashion designer.
Iṣẹ́ aránṣọ.
Iṣẹ́ aránṣọ.
Ká ṣaṣọ lóge.
Pátápátá.
Ká fi ṣe tó bá wù wá.
Yányán.
Ká gbà lára.
Gángan orí kan pé yes, tó jẹ́ ká máa jẹ́ Lọ́wọ́lẹ̀ gan ni.
Gángan nu.
Bẹ́ẹ̀ni.
Ibi orúkọ òun ti jáde nu.
Orúkọ ti jáde nù.
Ẹ̀yin ẹ̀rọ mi tí ẹ̀ gbọ́ wa rẹ̀ wò wá lé wọn, àlejò mi tò ní pé aránṣọ làwọn ń ṣe. Ẹgbẹ́ máa kí yín léde aránṣọ kan amúnidára o.
Ó ti dára fún wa.
Àwọn aránṣọ ni mò ń sọ wọn ní akúkú daṣọ ẹ̀ bóra, yóò daṣọ rẹ̀ bóra, ẹni bá ń bínú télọ̀ yóò daṣọ rẹ̀ bóra. Èmi ò ní daṣọ mi bóra rẹ̀, dàgbẹ́ mọ̀jẹ̀ ń daṣọ mi.
Tẹ́ bá ti bá télọ̀ jà.
Àdúrà àgùdọ̀ bá tẹ́lẹ̀ jà, àgùdọ̀ bá wọn jà, torí bá tẹ́lẹ̀ jà yìí, bí mo ṣe gúnrégé láàárọ̀ yìí, bí n bá ilé bá tẹ́lẹ̀ mi jà ni, bó tiẹ̀ jẹ́ wípé iṣẹ́ òwúrọ̀ kùtù mi nù, iṣẹ́ òwúrọ̀ kùtù mi nù. Ẹ̀ wọ́n sì ní orí ló mọ bí, orí mọ bí, ẹsẹ̀ ló mọ bí, àbí bóun náà ṣe ń sọ.
Orí ló mọ sí àṣìlá.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì ní orí ló mọ bí à ń bẹ́sẹ̀ rè. Iṣẹ́ àárọ̀ mi nù, Ọlọ́run ó fèrè sí i.
Àmín.
Ní bàbá ṣe iṣẹ́ yìí, ṣe ẹ̀kọ́ ni tàbí àjogúnbá, bóyá iṣẹ́ táwọn baba ńlá yín àbí ìyá yín ṣe?
Akọni, mo kọ́ṣẹ́ náà ni.
Ẹ̀kọ́ sí aránṣọ yìí?
Mo kọ́ ni, mo sì lo ọdún tó pọ̀ ńbẹ̀.
Yóò tọdún mélòó tẹ́ fi kọ́ṣẹ́ yìí?
Nígbà mo ń kọ́ iṣẹ́ nígbà yẹn, mo lo ọdún 4 gbáko ni mo lò.
Lẹ́ fi kọ́ iṣẹ́ yìí?
4 years.
Ọmọ ìlú bo ni yín gangan?
Ọmọ Ọ̀ṣun State ni mí.
Lápá àbò lọ́sùn?
Ní ọmọ Ìrè Ọ̀ṣun.
Ìrè.
Ìrè.
Ẹ̀yin Ìrè, mo kí yín o.
Yes ma.
Mo kí yín. Ṣé sọ́ọ̀dẹ̀ dùn? Sọ́ọ̀dẹ̀ dùn àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀kọ́ láti ń kí yín?
Bẹ́ẹ̀ni, sọ́ọ̀dẹ̀ dùn.
Sọ́ọ̀dẹ̀ dùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní bọ́ọ̀dẹ̀ ọ̀bá dùn bí ìgbẹ́ báyìí ni.
Èdè ní rí.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin nígbà ìkọ́sẹ̀ yìí lásìkò ìgbà yìí gẹ́gẹ́ bí ọdún 4, ẹ gbìyànjú o, kéèyàn kọ́ iṣẹ́ kan lọ́dún 4, in fact ẹ tíra ẹ̀. Lákòókò tí ẹ wá ń kọ́ṣẹ́ yìí, kí lẹ rò débẹ̀? Sí iléèwé òwò yín lọ àbí ẹ kàn wò ó pé jẹ́ lọ rè kọ́ṣẹ́ aránṣọ?
Ẹ ṣé olóòtú. Kì í ṣe pé iléèwé wù mí lọ, a lọ níwọ̀n bàbọ̀ tígbà tó di pé a wò pé iṣẹ́ yìí ká fẹ́ ká sì lọ kọ́ iṣẹ́ kó tó di pé so Ọlọ́run dẹ̀ gbà fún wa.
Ẹ̀yin èèyàn mi, ẹ rí gbogbo tí máa ń sọ lórí ètò yìí pé wọ́n láwọn lọ léèwé.
Ṣùgbọ́n nígbà táwọn rí wípé agbára iléèwé òun fẹ́ ṣe bákan, wọ́n sáré fi ọ̀kan kún èjì. Àwọn òbí wọn yóò sì sí ní kẹ́ má kọ́ sẹ́ngbà yẹn.
Ah, wọ́n sọ rárá o.
Ṣẹgbọ́n wọn ò ní wọn ní ẹ má kọ́.
Wọ́n ní kí wọ́n kọ́ o. Ó bó ṣe wù mí ló wu àwọn gan.
Wọ́n sì fọwọ́ sí i.
Wọ́n dẹ̀ fọwọ́ sí i, tì mí lẹ́yìn.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Láàárín ọdún 4 tẹ́ wá fi kọ́ṣẹ́ yìí, ǹjẹ́ ẹ lè rántí àwọn ìpèníjà tó dojúkọ yín lẹ́nu iṣẹ́ yẹn? Lẹ́nu ọmọ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀kọ́ṣẹ́.
Ẹ ṣe olóòtú, ìpèníjà pọ̀, ó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n a dúpẹ́. Kò sí téèyàn ọmọ tó bá ń kọ́ṣẹ́ tó bá lè ò lè rí ìpèníjà, kò tí ì ṣetán tí ó kọ́ iṣẹ́. So kò dàbí ayé ìsìn. Ní ìgbà náà, àwọn ìpèníjà tó ti pọ̀ lóríṣiríṣi ni, olóòtú, tó jẹ́ pé tó bá ń kọ́ṣẹ́ lọ́wọ́, bóyá o ṣe mistake kan ni, punishment ọ̀gá ó fún ẹ gan, ó ti wà ń bẹ̀. Bóyá o pẹ́ kó tó dé láàárọ̀, punishment ọ̀gá ó fún ẹ wà ń bẹ̀. So irú àwa wọ̀nyí yìí tá a face nígbà ìbọ̀, tá a dúpẹ́ fọlọ́ pé ó jẹ́ èrè fún wa lọ́jọ́ ìní.
Jẹ́rìí.
Ó jẹ́ èrè fún wa.
Ẹni bá forí tì í làágbàlà. Àdúpẹ́ fọlọ́run. Àmọ́ ní gbogbo àkókò yìí tí ẹ fi ń kọ́ṣẹ́, tí ìpèníjà sì ń lọ lọ́wọ́ lóríṣiríṣi, kò sí àkókò kankan ẹ̀ tí ẹ̀ kàn ronú pé àbí má kọ́ṣẹ́ ìgbà mọ́?
Ah, olóòtú, ẹ ṣe, ó wà, ó wà. Tó bá ní àkókò sákòókò yẹn, tó bá tó stage kan, iṣẹ́ yẹn á súyàn. Tó bá tún bọ̀, téèyàn bá fi orí tì, tó bá dẹ̀ ní ẹni tó ní onímọ̀ràn, olùbádámọ̀ràn lẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ ìyá tó dáa, á padà parí iṣẹ́.
Olùbádámọ̀ràn tó dáa.
So tó bá wá parí, àwa jèrè fóònù náà.
Kábíyèsí Ọlọ́run. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo bàtà yìí náà ń rò wípé àbí mọ̀ tiẹ̀ kọ́sẹ́ ìgàn mọ́, àwọn òbí yóò fààyè lẹ̀ pé kẹ́ ẹ tiẹ̀ ronú lọ́bẹ̀ yìí.
Fàyè lẹ̀ rárá. Rárá rárá, olóòtú.
Adúpẹ́ fọlọ́run. Tábà wá ní ká wò ó gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́ báyìí, ó wá tó bí ọdún mélòó tẹ́ ẹ ti dúró gẹ́gẹ́ bí ọ̀gá?
Ah. Ní ọdún tí mo ti dúró báyìí, mo ṣe freedom ní ó kù 1 year tá a fi pé 30 years báyìí.
That's 29 years.
Tí mo ṣe 29 years.
Tẹ́ ẹ ti wà gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́.
Mo ti wà lẹ́tọ̀, mo ti wà sí gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́.
Kábíyèsí Ọlọ́run. Ọmọ téèyàn bí ní 29 years, ọmọ tí lọ́kọ, ti bímọ dábọ̀ gan lé ọkọ.
Mo ti ṣe. Dáadáa dáadáa.
Ah! Nínú ayé, kéèyàn ṣe iṣẹ́ kan nínú ayé fún odindi 29 years, mo kí yín, mo kàn sára sí yín. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́, ǹjẹ́ àwọn ìpèníjà wo lẹ tún máa wá ń rí nígbà tẹ́ dọ̀gá tán báyìí, torí èèyàn ò lè wà gẹ́gẹ́ bí ọ̀gá láàárín àwọn akọ ẹgbẹ́ rẹ̀ abẹ́ẹ̀kọ́ kó mọ̀ ní ìpèníjà?
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé, olóòtú. Àwọn ìpèníjà wà lóríṣiríṣi. So àwọn ìpèníjà tó mọ wọn sábà ń wà jù, òun ni ọ̀rọ̀ customer. Customer tó gbéṣẹ́ fún ẹ, ó jẹ́ tó yẹ kó bóyá, ah, lágbájá o, mo gbéṣẹ́ fún ẹ o, bóyá 5,000 lówó ẹ, gba 2,500, gba 2,000, ó lè kó ń padà bọ̀. Gbà tó bá padà wọ́n lè sọ wípé ní ayé sásọ ti ready. So ìwọ́n tó dẹ̀ mọ̀ pé ò ní oko òlódò, iṣẹ́ yìí náà ni. So wàá fẹ́ mọ try àti pé kó wá àwọn nǹkan tí wàá fi ṣe Ránṣọ yẹn tó gbọ́ngbà tó bá di pé àwọn kìnìún afẹ́ disappointment, pé ó disappoint mi o, ó ṣe.
ránṣọ òun. Pé bẹ́ẹ̀ ni.
So a fẹ́ mọ kó àwọn ìpèníjà kan nìyẹn. Àwọn ìpèníjà kan náà dẹ̀ tó wà lóríṣiríṣi tó pé lórí ọ̀rọ̀ pé ẹ tí ò bá ní ọmọọṣẹ́, iṣẹ́ ò lè Kò lè lọ.
Kò ní lọ.
Tó tẹ̀yìn bá ní ọmọọṣẹ́ ni iṣẹ́ yẹn máa ń lọ jù. Olóòtú, tọmọṣẹ́ bá wà, tọ́lọ́dẹ̀ fún ẹ láwọn ọmọọṣẹ́ tó ní, tó jọ mọ àwọn ọmọọṣẹ́ tó ní àlùbáríkà, Ọmọ ètò ọ̀gá tó bá ń lọ, a kàn máa gbọ́ kìkì ẹ̀ lọ́tún, a máa gbọ́ lósì, a máa gbọ́ láàrin, a máa gbọ́ ní kíní.
Àwọn alálùbáríkà.
So àwa dàbí ẹni pé bóyá òun nìkan ló mọ̀ sí. So àwọn ọmọọṣẹ́ ni. So ẹ tó bá ní ọmọọṣẹ́, ó mọ nírú àwọn ìpèníjà bẹ́ẹ̀, torí irú àwa báyìí, à ń kó aṣọ, à ń ṣe ọ̀nà sásọ, aṣọ òfì, aṣọ native. So a máa ń ṣe gbogbo àwọn yẹn.
Yàtọ̀ sí pé ẹ̀ ń ránṣọ, ẹ̀ tún ń ṣiṣẹ́ kíkó.
àti pé Àṣiṣẹ́ kíkó. So a lè kó sọ kátó tó fẹ́ rán aṣọ, kátó tó fẹ́ máa gé aṣọ. Sẹ̀mọ̀ pé ó ti jẹ́ ọ̀nà bíi mẹ́ta bẹ́ẹ̀ yẹn. So tábàdé ẹ̀rọ mọ̀ kan ràn wá lọ́wọ́ láàrin yẹn tó ń lọ
tó ń ran tẹ́yìn ń gé, tẹ́yìn tó fẹ́ sí, tó ń parí ẹ̀.
Tó ń parí ẹ̀. So á jẹ́ kàtà, á jẹ́ kó yá.
Yorùbá ti Yorùbá pé ẹ wo ẹ̀yin èèyàn mi lé bí n bá tún tó ayé mi wá, Yorùbá rẹ̀ mi ó yà ẹ̀yìn tó wá gbọ́ Yorùbá ju bí mo ṣe gbọ́ Yorùbá yìí lọ. Yorùbá sọ wípé ààrẹ ni bálà ni kì í jẹ́ kọ́ là yá. Bí èèyàn bá nírú ọmọ sẹ́ tó tó méjì mẹ́ta tó sì tètè téèyàn ti tètè sáré fi sẹ́mọ̀ wọn, Àwọn tó ti mọṣẹ́ òun yóò lọ ọ̀gá òun lọ́rùn. Ẹ kàn máa gé ní ètò ẹ̀pín ṣòkòtò fún, ètò ẹ̀pín bùbá fún, ètò máa rán fìlà, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Èyí tó tún máa kó aṣọ gan, bóyá èyí ti kó ọrùn ẹni ó kàn ra fọwọ́ sí, kó ṣe tọwọ́, kó ṣe tẹsẹ̀ ṣòkòtò, yóò máa jẹ́ kí iṣẹ́ òun. So Yorùbá pé Yorùbá sì dùn.
Yóò jẹ́ kó yá.
Àmọ́ tí a bá ní ká wá wò sà, gẹ́gẹ́ bí ọ̀gá iléeṣẹ́, ẹ sọ̀rọ̀ ìpèníjà lórí àwọn ọmọọṣẹ́. Ṣẹ́yìn ẹ̀yin ń gba àwọn ọmọọṣẹ́ ni, ẹ sì ń kọ́ ọmọ ńṣẹ́?
Ẹ ṣé olóòtú, à ń gba àwọn ọmọọṣẹ́.
Ẹ sì ń kọ́ wọn ńṣẹ́.
À sì ń kọ́ wọn ṣẹ́, tó jẹ́ pé àwọn tẹ́ ti di ọ̀gá nínú nínú àwọn ọmọ náà, àwọn ọmọ mi lóde yìí, wọ́n wà káàkiri.
àwọn ọmọ yín.
Àwọn méjì tó ti wà ní travel báyìí.
Ó ti wà ń lo òyìnbó.
Tó dẹ̀ jẹ́ pé wọ́n iṣẹ́ yẹn ni wọ́n dẹ̀ ń ṣe.
Iṣẹ́ télọ̀ yìí náà ni.
Wọ́n ń ṣe tí wọ́n dẹ̀ fi bá lọ, so Ọlọ́run dẹ̀ ń gbà fún wọn bẹ́ẹ̀.
Ọ̀gá wa, jẹ́ ń béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, torí tí n bá ti rí àlejò tó jẹ́ aránṣọ, inú mi máa ń dùn, torí ó jẹ́ iṣẹ́ tí mo mọ̀ dáadáa. Iṣẹ́ àkọ́kọ́ mi sì ni. Kì í ṣe wípé àìmọṣẹ́ yẹn ló jẹ́ ìyàgò kúrò, bí kò ṣe wípé ó ní bó ṣe jẹ́. Wọ́n máa ń sọ̀rọ̀ wípé ẹ kì í gbọmọṣẹ́ ara yín, ṣé lóòótọ́ ni?
Ẹ ṣé olóòtú, àkígbọ́mọ sí ara wa, torí tá a bá wò dáadáa, tá a bá ní ká máa, tá a bá ń ṣe pé ká máa gba ọmọ ṣẹ́, a máa pa àwọn kan lára ju ẹnìkan lọ. So á dẹ̀ mọ kó wa lálẹ́ sínú society, because nǹkan tí a fi ní kí society, kí ẹgbẹ́ Kó wà nìyẹn.
kó wà ní.
So tí ẹgbẹ́ bá ti wà, so wọ́n gbọ́dọ̀ gbọ́ ọmọṣẹ́. Ọmọṣẹ́ oríṣiríṣi làwọn ọmọṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Oríṣiríṣi àwọn ọmọṣẹ́ mi wà tó jẹ́ pé ìwà tí ó wù lọ́dọ̀ òbí, yóò bá wù níbi iṣẹ́, ọ̀gá lè má fẹ́ fara mọ́. Tó bá gbé délé, àwọn òbí ẹ̀ lè pé, "Ah, irọ́ o, mi ò fọ́, mi ò sọmọ mi bẹ́ẹ̀ yẹn kíní kan." So bàá mọ kúrò ńbẹ̀, wọ́n mọ̀ yóò kọ́ àwọn mú lọ síbòmíì. So nígbà tó bá dẹ̀ ti mú lọ síbòmíì, irú ọ̀gá yẹn, Wọn ò ní sọ fọ́gà yẹn.
Wọn ò ní sọ fọ́gà yẹn pé wọ́n ti mú lọ síbì kan tẹ́lẹ̀.
So wọn ò ní sọ fọ́gà yẹn pé wọ́n ti mú lọ síbòmíì náà. So nígbà bá wá mú lọ, tó bá wá ṣe tán, wọ́n á di pé yóò ọ̀gá wọn wá rí ọmọ yẹn níbi tó bá wà, á máa sọ, "Ah, ọmọ iṣẹ́ mi nìyí, báwo ló wá jẹ́?" So àwa kó wa lálẹ́ láàrin ọ̀gá sọ̀gá.
Sọ̀gá.
So la fi wá ṣe òfin pé kẹ́ni kankan má gba ọmọ sí ara wọn.
Ẹ ṣeun. Ẹ jẹ́ tó béèrè ìbéèrè lọ́wọ́ yìí, àlejò mi, ṣé ẹ bínú sí mi báyìí?
Ah, olóòtú, mò ń gbádùn yín.
Wọ́n ní ẹ̀yin ọ̀gá sẹ́yìn wípé tí ọmọ sẹ́yìn bá ṣẹ̀, ẹni wọ́n lọ rè gbé karosíìnì wá, ẹni wọn lo oko kọ́ lọ rè roko, ṣé lóòótọ́ ni?
Ẹ ṣé olóòtú. Ṣe rí, ó máa ń rí bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan tó máa ń fà á ni pé kí ọmọ yẹn náà lè mọ iyì tó ń fi nǹkan tó ń iṣẹ́ tó ń kọ́. Nọ́mbà 2 ni pé tí wọ́n bá ní kó lọ gbé kerosene wá, aré ìtòyẹ kankan fi ń dẹ́rù sí àyà ọmọ sẹ́yìn kó lè kọjú mọ́ nǹkan tó ń ṣe. So nǹkan tó fà á tó fi di pé ó ń wọ́pọ̀ láwùjọ nìyẹn.
Ẹ kú àtúntò mi láti nǹkan.
Olóòtú.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ará ilé tí ẹ̀ ń wò wá, fáǹfààní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí, ètò Àkìrìkáyé lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Abala iṣẹ́ oríran mi náà la ṣe wà. Àtẹ̀mí àti àlejò mi, Alhaji Lẹ́wọ́lẹ̀. Èmi mo fàlájì kú o, aka Lẹ́wọ́lẹ̀ ni o, àmọ́ èmi gẹ́gẹ́ bí olóòtú ètò yìí, mo fàlájì kún orúkọ wọn pé Alhaji Lẹ́wọ́lẹ̀ ni wọ́n máa jẹ́ látòní lọ. Ẹ gbọ́, ó lẹ́ ń wò lọ́wọ́ yìí o lórí ìkànnì alálùbáríkà, ìkànnì tí ó borí gbẹ̀gbọ́n lọ́wọ́ gbogbo akọ ẹgbẹ́ rẹ̀ pátápátá, ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tí ó rẹwà. Ẹ mọ̀ yìí kú òǹbẹ̀, ẹ máa bá wa wò ó. À ń padà bọ̀, ẹja sẹ́mi mu náà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Fáfáni ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má mi kan ìkànnì Kaftan TV la wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Àlejò mi, ẹ̀kọ́ àtótónu látẹ̀ nǹkan. Gẹ́gẹ́ bí ọ̀gá ilé iṣẹ́ sá, àwọn oníṣẹ́ ọwọ́ wọn sọ wípé àwọn máa ń ṣe ẹgbẹ́. Ǹjẹ́ ó jẹ́ dandan kí ẹni tó bá kọ́ṣẹ́, tó mọṣẹ́, tó ṣí ṣọ́ọ̀bù, ǹjẹ́ ó jẹ́ dandan fún láti ṣe ẹgbẹ́ iṣẹ́ tó ń ṣe yẹn?
Ẹ ṣé olóòtú. Ṣe rí abala bíi tẹ́ ẹ lọ, ó inú mi dùn. Ṣe rí, ó jẹ́ dandan lóòótọ́ ní òfin ìjọba, kì í ṣe túláàsì.
Pọ̀ téèyàn bá mọ̀ pé iṣẹ́ yìí, Saheed Òṣùpá ló kọ nígbà yẹn, ó ní kò lẹ́gbẹ́ láyé, ó ní kò lè ní lọ́run. Ṣe rí ẹni tí ó bá jẹ́ oníṣẹ́ ọwọ́, tó bá ń ṣiṣẹ́ ọwọ́ tí ì ṣe government workers, ó dáa láti pé kó ní ẹgbẹ́ tó ń ṣe níṣẹ́ ọwọ́ ẹ̀.
Kó ṣẹgbẹ́ iṣẹ́ tó ń ṣe.
Kó ṣẹgbẹ́ iṣẹ́ tó ń ṣe, torí ẹgbẹ́ yẹn, àwọn oríṣiríṣi àwọn nǹkan ló wà ń bẹ̀. Program kan ṣẹlẹ̀ ní ọjọ́ kan tí àwọn ẹnìkan, ẹnìyẹn ó gbàsọ fún, ó ránṣọ yẹn tán, ó ṣe gbogbo ẹ̀. Gbà tí wọ́n tí ó ránṣọ tán, ẹnìyẹn ti lọ lu aṣọ ní patí, ó ti dé, ó lásọ, kò tí ì fún lówó o, ó lásọ tó rán, tó bá rán, ó lásọ yẹn o, ó ní kò dáa, ó ló ń gbowó aṣọ. Aṣọ tí gbà tó ló gbowó aṣọ, gbà tó aṣọ lọ sọ́bọ̀ ṣe wá ṣe gbogbo ìgbà tí wọ́n fi parí apẹ́ ìwá ẹ̀yìn, ó bọ́ sí society, society dá sí, àwọn union wọn dá sí, wọn gbà ńgbà ó lu aṣọ tán, tó ti wọ aṣọ tó ṣe tó lọ patí kìíní, patí kejì, wọ́n yẹ kó aṣọ dágbà tó béèrè owó ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀, ẹgbẹ́ dẹ̀ gba ẹ̀tọ́ ẹ̀ fún. So àìmọye bá náà lóríṣiríṣi tó jẹ́ pé tí ẹgbẹ́ tó bá wà nígbà tí ó bá di bẹ̀rẹ̀ sí pé wọ́n ń rìn ìrìn àjò, àwọn ọmọ ìyá, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀. So ewúrú àwọn rí sí ìtìjọba náà báyìí, téèyàn ní bá ní kó gbà ní kó ń dàgbà, ó ní iye tí gọ́ọ̀mẹ̀ntì á gbà lọ́wọ́.
Lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ẹgbẹ́, So á jàǹfààní ẹgbẹ́, so á ní iye tá a gbà nínú ẹgbẹ́, torí á lọ gbà ní àgbà papọ̀ ni.
Ajáǹfààní.
So ó
So ohun tẹ̀yin sọ ni wípé òfin ìjọba ò sọ pé dandan ni kéèyàn ṣẹgbẹ́.
Òfin ìjọba rẹ pé dandan kéèyàn ṣẹgbẹ́.
Ṣùgbọ́n ẹ̀yin sọ ní sọ wípé àǹfààní tó wà nínú ká ṣẹgbẹ́ ó ju kéèyàn má ṣẹgbẹ́ lọ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, olóòtú.
Tí a bá ní ká wò lóòótọ́, wọ́n ní má máa ń ṣe láyé náà ni a máa bá wọn ṣe. Béèyàn bá ń ṣiṣẹ́ kan, kò ní kéèyàn má ṣẹgbẹ́ iṣẹ́ yẹn. Mo rántí nígbà tá à ń ṣiṣẹ́ télọ̀, a máa ń kọrin pé ẹgbẹ́ aránṣọ làwa yóò ṣe o, ẹgbẹ́ aránṣọ làwa yóò ṣe o. Wọ́n ní bá bínú télọ̀ yóò daṣọ rẹ̀, akókó daṣọ rẹ̀, abẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó máa ń wù wá tá a bá wà nínú ìpàdé yẹn ńgbà yẹn. Mo rántí dáadáa dáadáa. So fún ìdí èyí, àǹfààní máa ń wà lóòótọ́ kéèyàn ò ṣẹgbẹ́ iṣẹ́. Ṣùgbọ́n tí a bá ní kí tá a bá wá rẹ́ni tó sọ wípé tó dẹ̀ wà lágbègbè tẹ́ẹ̀dẹ̀ wò pé ó yẹ kẹ́ni yìí ṣẹgbẹ́, tó bá lòun ò ṣe, ǹjẹ́ ẹgbẹ́ lẹ́tọ̀ọ́ láti bàjá?
Ẹ̀sìn olóòtú, ẹgbẹ́ lẹ́tọ̀ọ́, ọyẹ ẹgbẹ́ ò lẹ́tọ̀ọ́ láti bàjá, ṣùgbọ́n ohun gangan fún rẹ̀ gan, bí wọ́n bá ṣe ṣe níbẹ̀, a rí lóríṣiríṣi báyìí bá ṣe wà gan báyìí, ẹgbẹ́ ẹ ti lórí nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́sọ̀ yẹn, ó ti jẹ́ kẹ́gbẹ́ ó ti jẹ́ oríṣi méjì mẹ́ta Báyìí, débi pé ọ̀tọ̀ ẹgbẹ́ ilé tó ti ṣe dáadáa, tó yẹ pé wọ́n ti ń wọ́n stand on the town.
báyìí.
So àwọn ẹgbẹ́ kò sẹ́ni tó lè wà ní environment ibi tó ọmọ tó wà tí inú ẹ̀ ò ní mọ̀ dùn àti jọ ẹgbẹ́, torí àwọn nǹkan tó yẹ ká ṣe sínú ẹgbẹ́, à ń ṣe lóríṣiríṣi, a nílé ẹgbẹ́, a ní gbogbo ẹ̀.
Ẹ ṣé. Gẹ́gẹ́ bí ọ̀gá aránṣọ, ṣé ó ṣeé ṣe kéèyàn kọ́ iṣẹ́ obìnrin kó tún kọ́ tọkùnrin?
Àwọn olóòtú.
Kó lè kó dẹ̀ máa rán méjèèjì papọ̀?
Ẹ ṣé olóòtú, ó dáa jù, òun ló dáa. Ṣe rí irú èmi, mo ṣiṣẹ́ obìnrin tẹ́lẹ̀. Nǹkan tó yẹ fà á tí ò jẹ́ kí n pé lórí ọ̀rọ̀ ọmọọṣẹ́, àwọn ọmọ tó jẹ́ pé ọmọ àbọ̀, ọmọ bọ̀dá, ọmọ akẹ́kọ̀ọ́ tí mo ti kó sọ́dọ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti parí, tí wọ́n ti lọ, tí wọ́n ti ṣe iṣẹ́ wọn, so mo rí i pé àyè ò sí. And then obìnrin, ẹni tí ó bá obìnrin ṣiṣẹ́, a ní sùúrù, so òun ló fà á.
So ó ṣeé ṣe kẹ́nìkan lè rán méjèèjì?
Ó ṣeé ṣe.
Ìyẹn tó yẹ fẹ́ bá wà fún rẹ níbẹ̀.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ yìí tí ẹ̀ṣẹ̀ gbẹ́ iṣẹ́ yín rárá?
Ah, olóòtú, ẹ ṣé, mo ń ṣe ní zone mi gan báyìí lọ́wọ́lọ́wọ́ ní Pàkálà zone, èmi ni alága abẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. So kò sígbà tí mo fi ẹgbẹ́ sílẹ̀ rárá.
Ẹ̀yin náà ṣẹgbẹ́?
Èmi náà ṣẹgbẹ́ Dáadáa.
dáadáa. Torí pé ẹ̀yin jẹ́ alága ni o, àbí bẹ́ẹ̀ kọ́?
Olóòtú, gbà tí mi ò jálága gan, Mo ń ṣẹgbẹ́, so àti kékeré láti bẹ̀rẹ̀.
Ẹ̀ ń ṣẹgbẹ́. Ǹjẹ́ ẹ lè jẹ́ kí àwọn èèyàn mọ àwọn nǹkan tí ó dà tó jẹ́ bí nǹkan irinṣẹ́ yín nídìí iṣẹ́ yìí?
Ah, ẹ ṣé olóòtú. Ṣe rí irinṣẹ́, òyìnbó gan ti wá sọ ayé wọn, ti sọ di ẹ̀rọ, débi pé bí yàrá bá ṣe lówó mọ́ ni ó ṣe gbádùn irinṣẹ́ télọ̀ mọ́ báyìí. Olóòtú, bí yàrá ṣe lówó ní ṣe gbádùn irinṣẹ́, àwọn oríṣiríṣi irinṣẹ́ ló ti wà Báyìí, débi pé tá a bá ní ká máa kà á, a lè kà tán.
báyìí.
A lè kà, ṣùgbọ́n ó gbàjẹ́ pé ẹni tó bá tọ́lọ́run bá ní tó ìwọ ọmọ ẹ, mo kọ́ṣẹ́ o, ọ̀hún mo ní kó ra ní kó lọ kọ́ṣẹ́ o, kọ́ iṣẹ́ tó wá kọ́ yìí, ó wá dàbí ẹni pé bóyá ó wá kù díẹ̀ káàtó, torí gbà kan wọ́n máa ń pẹ́ àwọn tí ó kù díẹ̀ káàtó ló ń ṣe télọ̀, wọn náà ń ṣe kinní kan. Kì í ṣe olóòtú. Tẹ́ bá wo ọmọ gírádẹ́tì báyìí bí wọ́n ṣe ń kọ́ iṣẹ́, èèyàn gan mọ̀ pé yes. So tó bá dẹ̀ rí, tó bá sí ṣọ́ọ̀bù wọn, ẹ ti mọ̀ pé eléyìí ọ̀mọ̀wé ni. So àwọn irinṣẹ́ yẹn pọ̀ lóríṣiríṣi, olóòtú.
Bíi sewing machine.
Àwọn sewing machine.
Whipping machine.
Gbogbo àwọn yẹn gan tó kéré nù àwọn machine tó tún wà láì báyìí.
Báyìí.
Wàláì, àwọn tó tún kéré débi pé àti rí machine tí wọ́n ti jẹ́ pé wọ́n tó bá kọ̀ǹpútà, bá ti kọ̀ǹpútà báyìí, gbogbo iṣẹ́ tẹ́fẹ́ bàtà tẹ́fẹ́ yà sára sọ yẹn, agbèjáde ni, ẹ̀ẹ́dẹ̀ gbé sí, ó dàbí red made wá ni. So oríṣiríṣi ló wà.
Bóyá kí tiẹ̀ padà lọ́mọ rẹ̀ kọ́sẹ̀ tẹ́lẹ̀ gan padà báyìí, kí lọ kí padà sẹ́nu iṣẹ́ tẹ́lẹ̀.
Olóòtú, ó dẹ̀ dáa bẹ́ẹ̀ o.
Torí bẹ́ẹ̀ ṣe sọ pé bẹ́ẹ̀ bá tẹ kọ̀ǹpútà, wá gbé design yẹn wá. Nígbà táwọn ń kọ́ṣẹ́ ń gbà yẹn, a lọ kọ́ design lọ́tọ̀ ni, àkọ́ colours lọ́tọ̀, wọ́n ṣe merge colour together, àtúkọ̀ yẹn sọ́tọ̀, gbogbo yẹn la ṣáà ń kọ́ kiri kọ́ kiri kọ́lọ́ ó ṣàánú fún wa. Ẹ̀yin ẹ̀yẹ wa létí ẹ̀ ń wò wá lé lórí ètò Àkìrìkáyé náà la ṣì wà báyìí, ẹ̀yẹn lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Àtẹ̀mí àtàlejò mi tí a jọ ń yànnàná iṣẹ́ ọwọ́ léyìí tí wọ́n yàn láàyò, iṣẹ́ aránṣọ, èyí tẹ́lẹ̀ ìbò ń pè ní fashion designer, òun ni wọ́n yàn láàyò. Iṣẹ́ ọkùnrin làwọn sì ń ṣe. Wọ́n làwọn ti ṣiṣẹ́ káàránṣọ obìnrin rí dáadáa. Wọ́n ní ó sì ṣeé ṣe kéèyàn ò kọ́ṣẹ́ ọkùnrin kó sì tún kọ́ tóbìnrin.
Bẹ́ẹ̀ni, olóòtú. Bẹ́ẹ̀ni, olóòtú.
àbúrẹ́kọ̀ kó sì máa ṣe méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Àlejò mi, ẹ jẹ́ ń béèrè ìbéèrè lọ́wọ́ yìí, ìmọ̀ ń kọ́ mi lóminú gbogbo gbà. Àwọn kan sọ wípé láyé òde òní, àwọn ọmọ yìí ò fẹ́ kọ́ṣẹ́ mọ́, pé kò dàbí ayé àtijọ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni?
Ẹ ti olóòtú, òótọ́ ni. Ọmọ ẹ̀dá yóò fẹ́ kọ́ iṣẹ́ mọ́. Ṣe rí, oríṣiríṣi ló ti wà. Ọmọ mi ìjọba ń kọ́ iṣẹ́ lọ́wọ́, tó bá ti di pé bóyá ó mọ̀ dé stage kan, bí kó lọ dá dúró, kó lọ dá dúró, kò sì sí tó dá dúró, ọmọ ìlànà ọ̀gùn omi ìdẹ̀ni tó bá ti bá ọ̀rẹ́ rìn, bóyá wọ́n fi sọ́dọ̀ ẹnìkan ni àbí wọ́n gbalé fún wọn táwọn òbí ò sí ní tòsí wọn, tó bá lè bá ọ̀rẹ́ rìn tó di pé bá ti lè mọ́kàdá gùn, ó ti yá.
Iṣẹ́ yánu.
Iṣẹ́ ti yá nìyẹn. So kò sí pé ń sọ̀kàrà bẹ́ẹ̀ dẹ̀ lọ́mọbìnrin náà. Ọmọbìnrin míì wọ́n bá ti ṣe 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 ṣe, so wọ́n á kàn ṣe, òmí bá ti gboyún, ó ti parí iṣẹ́ nìyẹn.
Kábíyèsí Ọlọ́run.
So wọn ò fẹ́ kọ́ṣẹ́ mọ́. Òòdù gbọ́dọ̀ bọ́mọ wípé ó pẹ́ àbí eléyìí bọ́ wáwo ló ṣe ṣe bí eléyìí. Ìwé mi sọ pé ṣe máa wù ẹ́ gan, wàá ti máa wù ó jẹ́ fún ẹ̀kan máa Pé máa wòran.
Máa kúkú máa wò. Ǹjẹ́ ó ṣeé ṣe kí èmi ọmọléèwé kó máa lọ bí irú àwọn ọmọ iléèwé girama tàbí iléèwé gíga? Ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn máa kàwé níléèwé kó dẹ̀ tó máa kọ́ṣẹ́ yìí?
Ẹ ṣé olóòtú, ó dáa púpọ̀ jù, ó dáa púpọ̀ jù. Ó wà nù ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ fún gbogbo ilé gan. Olóòtú, ṣe rí, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà báyìí. Òbí ọmọ mi rán ọmọ rán ọmọ rán ọmọ rán ọmọ, ó rán jáde, ọmọ mi padà ó tún padà ṣe máa padà lọ kọ́ṣẹ́ bọ̀ kọ́ ọmọ tó kúrò ní school, tó ń bá ti lè ṣe junior WAEC, ká jẹ́ kọ́ ọmọ ọmọ kọ́ṣẹ́.
Kẹjẹ kó mọ̀ kọ́ṣẹ́.
Iṣẹ́ tí ọmọ yẹn bá ti fẹ́ yàn láká jẹ́ kó try kó máa kọ́, tó bá ti ń darí dé, kó máa padà síbi iṣẹ́ yẹn. Gbogbo àwọn ọmọ iṣẹ́ tí mo kọ́ sí lára wọn, ààrẹ ìkan wà ní yunifásitì Èkìtì báyìí, ọmọ alálùbáríkà ọmọ lọmọ yẹn. Ọmọ yẹn, àwọn ọmọ mi náà mú wọn láti school, ó dẹ̀ kọ́ṣẹ́, wọ́n tó mẹ́ta bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n dẹ̀ kọ́ iṣẹ́ yẹn tán. Pàtí wọ́n padà tí wọ́n tún lọ sí school báyìí, àwọn òbí wọn ra machine fún wọn, wọ́n dẹ̀ gbé, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ lọ sí school. Wọ́n dẹ̀ tó bá fẹ́ béèrè owó lẹ́yìn owó school ló lè béèrè lọ́wọ́ ìyá, kì í béèrè owó oúnjẹ. Òun gan fúnra ẹ̀ gan, á ní mummy, á ní mo busy, á ní mi lè ráyè wá sílé.
Nígbà tí tó mọ ohun tó ń ṣe.
Tó mọ nǹkan tó ń ṣe pẹ̀lú iṣẹ́ yẹn. So ó dá, olóòtú.
Ẹ ṣeun.
Ó dáa.
Níyàn bá fẹ́ wá kọ́ṣẹ́ télọ̀ lásìkò tá a wà báyìí, ó lò tó bí ọdún mélòó?
Olóòtú, ẹ ṣe, agbègbè ti wà ní ayé kọ̀ǹpútà, torí gbà táwa akọ́ta níbi ọdún 4, so ó ní àwọn iṣẹ́ tí àwa lọ try láti pé ká lè mọ̀ tó jẹ́ ká dúró. Irú àwọn òfì, àwọn gbáríyẹ kankan wọ̀nyẹn, tẹ́ bá wò ní àwọn bàbá wa báyìí, ó lójú àwọn télọ̀ tí wọ́n ń gbé fún. So wọ́n lè ṣàyédé lọ gbé fún télọ̀ kan pé bá mi rán òfì. So àwọn aṣọ táwọn dáńdá ń ṣe, ó lójú àwọn ọmọlẹ́yìn tí wọ́n lè fẹ́ ṣe, torí pé kí ni wọ́n lè farabalẹ̀ kọ́ dé stage yẹn.
kọ́
So ní àkókò táwa kọ, so kò tó bóyá kéèyàn lọ́dún 4, lọ́dún mélòó, ẹlòmíràn lóun lọ́dún 2 bọ̀. Tèmi náà kó dáa jù, tó bá fẹ́ kí ọmọ mọṣẹ́ dáadáa, Kó lu ọdún 2 2 sókè, ó ti ń dájú pé kọ́ mọ́ lọ́dún kààbọ̀ kíní kan. So ó máa ń jẹ́ kí ọmọ kò jẹ́ kó mọ iṣẹ́ yẹn débi tó yẹ kó mọ̀ dé. Bó ṣe jẹ́ ní, olóòtú.
Béèyàn bá máa lò bí ọdún 2 sí 2.5, 3, ó ti yẹ kó mọ ohun tó lọ kọ́.
2, 2.5. Ó yẹ kó ti mọ̀,
Ìyẹn tó bá sì jọmọ tó fọkàn sí ní o.
tó fọkàn sí abẹ́ ní, olóòtú.
Tó fọkàn sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ àlejò mi ò, ǹjẹ́ ó ṣeé ṣe kí n kọ́ṣẹ́ lọ́wọ́ yín báyìí gẹ́gẹ́ bí ọmọ ọ̀kọ́ṣẹ́? Ọ̀gá mi ni yín o, àmọ́ èmi kọ́ṣẹ́ lọ́wọ́ yín. Nígbà mo wá fẹ́ ṣí ṣọ́ọ̀bù, mo wá sílẹ̀ gbẹ̀yìn, bó lẹ ṣe rí sí?
Olóòtú, gẹ́gẹ́ bí tẹ́ sọ, so àdúpẹ́, àrí ọmọọṣẹ́ tó mọ̀ sí bẹ́ẹ̀, àrí, ṣùgbọ́n wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, kò sí tá a fẹ́ ṣe, àgbàfọ́lọ̀ náà ni. Wọ́n ìtọ́ wá ṣe kẹ́tẹ́ yẹ kó o ṣe.
Wọ́n tọ̀ wọ́n rí nítorí ọ̀bẹ.
So àgbàfọ́lọ̀ náà ni, ṣùgbọ́n kò sí bọ́yà ṣe lè ṣe tó mọ ṣe lè ṣe tó tó lè sọ pé bókàn tiẹ̀ ní ọpọlọ ẹ̀, so á ti ríbi tọ́gà ó ti mọ́ fi
Ẹ o. Tó fi ṣọ̀gá jùlọ, tí ó mọ̀ fi jọ́gà lé lórí.
Jọ́gà lé lórí. Bó ṣe jẹ́ nù.
Ẹ àlejò mi, tí a bá ní kí a wo ayé òde òní, tá a bá wò ó lọ, tá a wò ó bọ̀, a rí wípé ìhà tí àwọn ọmọ òde òní, àwọn ọ̀dọ́ wa tí wọ́n kọ sí iṣẹ́ ọwọ́, ó mẹ́hẹ̀ẹ́, ó mẹ́hẹ̀ẹ́ púpọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan, kí lẹ lérò pé a lè ṣe? Ṣé látọwọ́ òbí ni, látọwọ́ ọmọ yẹn ni, àbí látọwọ́ ìjọba?
Ẹ ṣé, olóòtú. Ṣe rí àwọn nǹkan kan bẹ tó jẹ́ pé àtọwọ́ òbí ló ti pọ̀ jù. Ìgbà tí àwọn ọmọ ń kọ sí iṣẹ́, mo fẹ́ fi kan ṣe sample. Àwọn ọmọ mi kan, àwọn iṣẹ́ tó wà lọ́dọ̀ mi báyìí báyìí, àná mo ní aṣọ tí customer fẹ́ lò, ẹ̀ pé lóńdó mi báyìí, weekend ní òyìn á ṣe kíní ẹ̀hẹ́n. So mo ní àwọn sẹ́yìn, mo dẹ̀ láti parí sẹ́yìn kí n lọ kó fún wọn, kí n lè deliver ẹ̀ fún wọn. Mo wá bẹ̀rẹ̀ sí, mo wá sọ fún wọn ní, ẹ dúró dè mí o, mo ń bọ̀, mo fẹ́ sáré rí ẹnìkan kí n padà wá sí ṣọ́ọ̀bù. Àti màá fi dé ṣọ́ọ̀bù, wọ́n ti ti ṣọ́ọ̀bù, wọ́n ti lọ. Ó dàrú, mo wá wò pé, ah, kí ló dé fi ti ṣọ́ọ̀bù lánàá? Ìkan ní wọn rí kankan wí. Tí n bá wò pé mo lé wọn irú ọ̀mí, tí n bá lé wọn sílé pé ok, ẹ má lọ lé yín, nǹkan tẹ́ ṣe yẹ, àwọn òbí ọmọ yẹn á rí òbí mi inú wọn àti pé jókòó ẹ, wọ́n má lọ bí iṣẹ́ mọ́, bó bá ti lọ, bó ló lé ọ. So instead tó yẹ kó mú ọmọ yẹn pé ó yá padà.
Oní tó ṣe ni.
Ó nìkan tó ṣe.
Tó bá ní tó ṣe, ọ̀gá rẹ̀ ní lé ọ sílé.
So ẹlòmíì, òbí mi ò ní sí. So àmọye oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé tí ọmọ iṣẹ́ mi pé bóyá afẹ́ ọmọ fẹ́ kọ́ṣẹ́ o, ìwọ ọmọ yìí ókè o, irúṣẹ́ báyìí, ṣé bí eléyìí, ṣé bí eléyìí, ṣé báyìí, ọ̀tọ̀ nǹkan tí ó ṣe gbọ́dọ̀ bá wí. Tó bá ti bá wí, tó bá ti délé, ó lè sọ pé ó lè lọ bá àwọn òbí, ó lè bóbi ẹ̀ pé, ah, ọ̀gá mi kódà ìkíní kan, èpè ló ń ṣe, kíní kan ló ń ṣe.
Ṣe báyìí, ṣe
So òbí ọmọ mi kò ní béèrè, kò ní bìkẹ́tà, a kàn sọ pé tọ́ ọ̀ ọ̀ pé má pọ́ ọmọ mi lépè oṣù, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
kò wá ní So ó túmọ̀ sí wípé púpọ̀ nínú bí ìhà tí àwọn ọmọ yìí ṣe kọ síṣẹ́ ọwọ́ yìí, ọwọ́ òbí ló ti wà.
Ọwọ́ òbí ló pọ̀ jù, ọwọ́ òbí ló pọ̀ jù.
Ǹjẹ́ ẹ lérò wípé ó yẹ kí ìjọba dá sí iṣẹ́ ọwọ́ kíkọ́ bí?
Ah, ẹ ṣe, olóòtú. Ó yẹ kí ìjọba dá sí i. Ọ̀nà tí wọ́n gbà lè fi dá sí i ò ní pé kí wọ́n máa ràn yẹn lọ́wọ́. So tí wọ́n bá ràn wá lọ́wọ́ pọ̀ jù, àdá irú society yẹ tí wọ́n ràn wá lọ́wọ́, irú àwọn ìgbésẹ̀ tó bá yẹ kán gbé. So irú àwọn ọmọ iṣẹ́ yẹn gan lóríṣiríṣi tí wọ́n máa ń rí, torí ọmọ iṣẹ́ mi náà wà ó yẹ kó serious, ó fẹ́ kọ́.
Kò sórùrànlọ́wọ́.
Kò sólùrànlọ́wọ́. Irú ọmọ, àwọn ọmọ kan tó jẹ́ pé wọ́n kọ́ṣẹ́, kò níyà, kò ní bàbá, ó dẹ̀ pé kí ló fẹ́ ṣe, ó fi rẹ̀ sẹ́nu iṣẹ́, kò rẹ́ni ra níṣẹ́ fún un. Irú ọmọ bẹ́ẹ̀ yẹn, so tá a bá rí ìjọba, tá a bá ṣe irú ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ yẹn, kódà kó jẹ́ ṣe sómọ sí olórí dúdú nìkan ló bá rí, adúpẹ́ tiẹ̀ pé Ọlọ́run mọ̀ ṣe òun mọ̀ dúpẹ́ o. So ó jẹ́ ẹ̀ka tí mo fẹ́ bá wọn.
Ó yẹ kí ìjọba
Ó yẹ kí wọ́n ṣèrànlọ́wọ́ láàrin yẹn.
Kán ṣèrànlọ́wọ́ fáwọn oníṣẹ́ ọwọ́.
fáwọn ọmọ lájọ Oníṣẹ́ ọwọ́.
Ẹ̀yin ará ilé, òun náà lẹ ti gbọ́ ìyá àmọ́ kí àlejò mi ó tó máa lọ lórí ètò yìí lónìí, kí ni ìmọ̀ràn yín sí àwọn akọ ẹgbẹ́ yín tí wọ́n ń ṣe irú iṣẹ́ tẹ̀ ń ṣe gangan gan?
Olóòtú, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìmọ̀ràn mi sí àwọn ẹgbẹ́, sáwọn àwọn akẹgbẹ́ mi ni pé Kí kálukú wa ká mójútó ṣẹ́ wa.
Sí àwọn akọ ẹgbẹ́ yín tí wọ́n ń ṣiṣẹ́ aránṣọ bíi tiyín.
Ṣe rí iṣẹ́ télọ̀, iṣẹ́ ó ní ọpọlọ gidi, ọpọlọ gidi ni. Mo tá a bá mójútó iṣẹ́ wa, nígbà tá a bá customer gbéṣẹ́ fún wa, Tó fiṣẹ́ sílẹ̀, tó bá bòmí lọ, customer fẹ́ lu sẹ́yìn lásìkò, Kò rí lò.
kò rí lò.
Ẹ̀sùn tó tún lè gbé sẹ́yìn padà wá mọ́.
Kò ní wá o.
Kò ní wá mọ́. Ṣùgbọ́n tá a bá fi iṣẹ́ yẹn, tá a bá ṣe lásìkò tó yẹ ká ṣe, tá a ra lọ, tá a kó síbẹ̀, tó bá dé, iṣẹ́ mi dà, ó ra gbèsè gbélé lọ́wọ́. Tó bá tó di òun náà tó mẹ́lò mi wá Pé ó yá, wá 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 bá mi wá wá lọ wá ránṣọ ń bí.
Amúwa.
So mo kàn rọ̀ wá lórí pé ká iṣẹ́ wa ká jẹ́ ká mójútó iṣẹ́ wa, torí oríṣiríṣi ló pọ̀ ń ta. Irú àwa tá a jẹ́ sàmà báyìí, àmọ́ iye ẹni tí wọ́n máa ń kọ́ ẹjọ́ wọn wá. Ẹ̀yin agbọ́mọ agbásọ fún lágbájá, ọ̀pá mẹ́rin la gbé fún, ọ̀pá mẹ́ta ló rán, kíní kan ló ṣe. So kọ́ àwọn ẹgbẹ́ wa kán mọ̀ jẹ́ kó mọ̀ rí bẹ́ẹ̀, kán mọ̀ try láti pé kán mọ̀ ṣòótọ́ pẹ̀lú iṣẹ́.
ṣòótọ́ pẹ̀lú
So ẹni tó bá ṣòótọ́, àgbélékè.
Ẹ ṣeun.
So mo sì jẹ́ olóòtú.
Kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́? Torí àwọn ọ̀dọ́ náà máa wù wá nílé báyìí.
Ẹ ṣé olóòtú. Àwọn ọ̀dọ́ tí mo ń gbé kán jẹ́ kán kọ́ṣẹ́.
Lọ́kùnrin àti lóbìnrin ni o.
Lọ́kùnrin lóbìnrin náà ni kí wọ́n kọ́ iṣẹ́. Ṣe rí ọmọ mi kan bẹ báyìí, àṣejù náà wà ìkìlọ̀ ní táìmù níyì, tó bá ṣe ṣe tó báyìí, mo lọ wà á lọ síbi iṣẹ́, àmọ́ lọ sukú, àmọ́ lọ bí iṣẹ́ ni. Torí pé kí ni iṣẹ́ rí, àwọn ọ̀dọ́ tó bá kọ́ iṣẹ́, iṣẹ́ yẹn ò ní parun. Iṣẹ́ tó lọ́dẹ̀ ní iṣẹ́ tó lálùbáríkà gidi ni.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ àṣírí gidi ni. Bọ́ wáyé, aṣọ ni wọ́n fi pàdé ẹ̀. Bó lọ sọ́run, aṣọ wọn ìpàdé yẹn.
Kábíyèsí.
Aṣọ wọn gbé wọn fi sìn yẹn lọ. So kò sí kì í ṣe iṣẹ́ títí. So tá bá rí àwọn èèyàn tán bá kọ́ iṣẹ́ yẹn, oríṣi tẹ́lẹ̀ iṣẹ́ tẹ́lẹ̀ kálukú bá yàn mọ́ bọ̀, kán jẹ́ ká try láti pé kán kọ́ iṣẹ́ yẹn. Tán bá kọ́, wọn á mọ̀ pé á ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ iwájú. Obìnrin tó bá wà ní ọkọ tí ò níṣẹ́ lọ́wọ́, ọkùnrin mọ̀ wọ́n ẹni yẹ̀yẹ́ ni. Pọ̀ tóbìnrin bá kọ́ṣẹ́, tó rí pé òun náà kọ́ṣẹ́, tó wà láàyè ẹ̀, ọkùnrin kan láwọn sáré tì pé ah, kékeré kan. So bó ṣe jẹ́nu olóòtú.
Ẹ ṣeun. Ká tó máa lọ, mo mọ̀ pé òbí ni yín lóòótọ́, torí ẹ ń bá rí yín báyìí ti mọ̀ pé òbí ọmọ nìyí. Ẹ bá mi fún àwọn òbí náà nímọ̀ràn lè bá wa fún àwọn òbí wa gangan, torí ọwọ́ wọn gangan gangan ni iṣẹ́ ọmọ wà.
Ẹ ṣé olóòtú. Mo kí gbogbo àwọn òbí, ọmọ yín ò ní sankú mọ́ ẹ lójú o.
Àmín.
Ṣe rí aspect yẹn ní orí ìlànà yẹn, ó wù mí kán máa jẹ́ kí àwọn ọmọ kán máa kọ́ṣẹ́. Ẹ̀yin òbí, ẹ jẹ́ káwọn ọmọ yín kó máa kọ́ iṣẹ́. Iṣẹ́ dáa o, iṣẹ́ yìí ṣe pàtàkì, iṣẹ́ ṣe kókó. Ọmọ tó bá ń kọ́ṣẹ́, tó bá wà tó ń lọ sí school, tó ń tarí school, kò ní ìrìnkúrìn olóòtú. Irú ọmọ bẹ́ẹ̀ gan á tó pa ìrìnkúrìn ẹ̀, á tó pa mọ́.
Apamọ́.
So kò ní jẹ́ kó lè mọ̀ sọ pé a rí ọmọ alágbájá níbí báyìí, a rí ọmọ tàmọ̀dọ́ níbí báyìí. So tó bá ti darí school dé nílẹ̀, bóyá lẹ́sìn ló ṣe ní, bóyá kan ní kò darí síbi iṣẹ́, ó darí síbi iṣẹ́. So tó gbé ọmọ bá ti fi oúnjẹ tó fi dùn ọmọ, tọmọ yẹn bá ti rí nǹkan tó yẹ kó lásìkò, so tó dẹ̀ ń lọ, tó ní bí around 6:30 ni o, bí i 7 lọ̀gá ẹ fún ní closing kìíní ni o, ó sì ra padà sílé ẹ̀jẹ̀ lẹ́yìn kó dáná kó sùn lókù.
kó mọ́ fi dùn Ẹ ṣeun, ẹ ṣe. Lágbára Ọlọ́run Olódùmarè, àní fèyí ṣe àṣemọ́.
Àmín, àmín.
Àmọ́ àmọ́ fèyí ṣe lọ lórí abala iṣẹ́ oríran mi tòní, ṣùgbọ́n lótìtọ́ àti lódodo, tá a bá pè yín jọ́ mi, iṣẹ́ padà wá.
Àwọn olóòtú, ayára padà wá ni.
Kí lẹ fẹ́ sọ fáwọn aráalé tó ń wò yín lásìkò yìí?
Mo ké gbogbo àyàn ará ilé náà lẹ́ẹ̀kan sí. Ṣe rí, mo dúpẹ́ gbogbo àwọn tí màá kọ́kọ́ kó tó fún àwọn tailor association. Ìwọ tí ò bá tí ìwé ẹgbẹ́, mo wù mí láti pé kó o try kó o wọ ẹgbẹ́. Ẹgbẹ́ dáa o, ẹgbẹ́ dáa. Ẹgbẹ́ tá a dẹ̀ ń ṣe, ẹgbẹ́ ní town, ó dáa, ó dẹ̀ tutù, peace wà ń bẹ̀, ìrànlọ́wọ́ gidi tẹ̀ wà ń bẹ̀ lóríṣiríṣi. So àwọn ọmọ èèyàn mi ní Pàkálà náà, mo sì fẹ́ gbogbo wa náà kán wọ ẹgbẹ́ ní Pàkálà. So ẹ jẹ́ ká wọ ẹ̀ táwọn àwọn side ní Pàkálà, ẹ jẹ́ ká wọ ẹgbẹ́, ká wà ní society, ká wà ní union. Tó bá wà union tí gbogbo ẹ tó bá ń ṣe, ẹ rí i pé gbogbo ẹ̀ka ìdí àwọn ń lọ síwájú. So Ọlọ́run ní jẹ́ ká rí ìṣòro fúnra wa. So àwọn ibi tá a ti lè help ara wa wà lóríṣiríṣi, ìrànlọ́wọ́ tá a ti lè ṣèrànlọ́wọ́ fúnra wa. So olóòtú, mo gbogbo ilé, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun. Lẹ́ẹ̀kan sí, ẹ máa fi yìí ṣèlọ lórí ètò yìí lónìí, ṣùgbọ́n ẹ máa bá wa kí àwọn ará ilé kẹsì máa dágbére fún wọn.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí oní Sulaiman Hakeem ak lọ́wọ́lẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ará ilé o, mo kí gbogbo yín, mo kí pátápátá. Lágbára Ọlọ́run, ilé ò ní jáse mọ́ fún wa.
Àmín.
So a tún pàdé láyọ̀ àtàláfíà.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo bá wọn kí wọn, mo fún Kaftan TV, ẹ máa bá mi try láti pé ẹ máa bá mi gbọ́ o, Ẹ máa bá mi wò ó, ẹ jọ̀ọ́ o.
Ẹ máa wò ó. Ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àwọn abèyí ṣèlọ lórí abala tìyí, ṣùgbọ́n Iṣẹ́ oríran mi labala eléyìí tí a parí, Akirikáyé sì ń tẹ̀síwájú sí i. Akirikáyé ń tẹ̀síwájú. Ẹ̀yìn èèyàn mi nílé, àlejò mi ní pé kí ẹ máa wo Kaftan TV Yorùbá. Èmi náà ń bẹ̀ yín ní o, ẹ máa bá wa wò ó. Ẹ kọjá lọ sórí YouTube wa, kẹ́ ẹ lọ wo Kaftan TV Yorùbá. Ẹ̀yìn o, ẹ lọ wo iṣẹ́ oríran mi bẹ̀, lọ wo Akirikáyé, kẹ́ ẹ lọ wo bí Ọlọ́run Olódùmarè ṣe ń gbọ́wọ́ wa tún ayé ṣe. Ẹ̀yìn o, ó ń lò wá láti tún ìdílé ṣe, ó ń lò wá láti ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ti mẹ́hẹ. Ẹlòmíì bá ti gbọ́ abala ìmọ̀ràn wa báyìí, yóò ṣàtúnṣe ayé rẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Ẹ ṣé púpọ̀, ẹ jẹ́ n dókè lọ́hùn, mo ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Mo lérò pé ẹ ti gbádùn àlejò mi tòní, ẹ ti like ẹ̀ abẹ́ ẹ̀gbọ́. Mo mọ̀ pé ẹ ti rí kan tàbí méjì dìmú ní ara àwọn nǹkan tí a sọ ní tí a pẹ̀kẹ́lù lónìí lórí iṣẹ́ aránṣọ. Mo mọ̀ pé ẹ ti rí kan dìmú ń bẹ̀. Ẹ̀yọ́ abala tí a fẹ́ kánlù báyìí ní abala ìmọ̀ràn. Lónìí a ó gbára wa nímọ̀ràn. Ẹ̀yin náà ti mọ̀ wípé kété tí abala iṣẹ́ ọ̀rọ̀ mi bá ti tán báyìí, abala ìmọ̀ràn là ń kánlù, níbi tí a ti ń gbára wa nímọ̀ràn, níbi tí a ti ń sinra wa ní gbẹ́rẹ́ ìpàkọ́, níbi tí a ti ń fara wa lókùn, tẹ́yìn ti ń fà á, tèmi ń fà á, ẹ fàkùn fẹ́mi, èmi náà ó fà á fún yín pé ẹ má lọ bẹ̀rù, kò dáa. Ẹ̀yin o, bẹ́ẹ̀ bá sì ṣe pé ẹ fẹ́ máa gbé ẹsẹ̀ síbi tí ó yẹ kí ẹ gbé sí, á sáré sọ fún yín pé tó ibi ẹ lọ́hùn ò dá o, ẹ padà yìí. Ẹ̀yin o, àbí ẹ̀yin ibi tí ẹ ti ẹ̀ ń jó lọ́hùn ọ̀dá, ẹ tẹ̀síwájú síwájú sí i. Lágbára Ọlọ́run Olódùmarè, a ó túbọ̀ máa tẹ̀síwájú ni. Kí ló fi bara wa nímọ̀ràn lónìí? Kí la ó máa sọ lónìí? Kí lọ́mọ bá bèrè mú wa? Ẹ máa wò pé kí lọ́mọ bá bèrè tún fẹ́ sọ lónìí báyìí o, kí la tún fẹ́ mú wa? Gbogbo ẹ̀yin awakọ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Mo wá gbà yín mọ̀ràn, mo wá bá yín sọ̀rọ̀ ṣìtí. Gbogbo ẹ̀yin dírẹ́fà ojú ọ̀nà pópó, ẹ̀yin tẹ̀ ń ná ìlú kan sí ìkejì, ẹ̀yin tẹ̀ ń ná àdúgbò kan sí àdúgbò kan, gbogbo ẹ̀yin tí ajíwarin tí Yorùbá máa ń pè yín, ẹ̀yin ajíwarin, ẹ̀yin mo wá bá sọ̀rọ̀ lónìí, mo wá bá yín sọ̀rọ̀ ìṣítí. Ẹ gbọ́, Ògún ò ní fẹ̀jẹ̀ yín wẹ̀ o, bẹ́ẹ̀ ni kò sì ní fẹ̀jẹ̀ tiwa wẹ̀. Mo wá bẹ̀ yín, mo wá rọ̀ yín ní o wípé bá a bá ti ń wakọ̀, a kì í mutí. Bá a bá ti wá mutí, ẹ má jẹ́ awakọ̀. Ẹ gbọ́, ọkọ̀ ó wà ní gáréèjì, yóò máa load, dírẹ́bà ó sì wà lẹ́gbẹ̀ẹ́ ìyá kan tí ń ta pàrágà, yóò máa kàn lé, yóò máa gbéná gorí ọ̀tá rẹ̀. Ẹ gbọ́, ọ̀nà tẹ̀sí ń lọ sì jìn díẹ̀. Bí èèyàn bá ti wá mu tajútajú, sátẹ́gùn ò ní fẹ́ sójú, iṣẹ́ ò ní lẹ̀pọ̀. Ìjẹ́ dírẹ́bà ò ní fọ̀nà sílẹ̀, kò ní forí lébì ní ìpín. Ìdí rèé tí mo fi ní mo wá bẹ̀ yín ni o. Ẹ̀yin ajíwárí, ẹ̀yin ọlọ́kọ̀ tẹ̀ ń wakọ̀, mo wá bẹ̀ yín. Ẹ̀yin tẹ̀ ń wakọ̀ láti Àbújá sílùú Oǹdó, ẹ̀ ń wà látòǹdó lọ sílùú Èkó, kódà Èkó lẹ́yìn tí ń load lọ sí Ìlọrin ni, yálà Àbújá lẹ́yìn tí ń lọ sílùú Ìbàdàn, àti Kogi báyìí lẹ ti ń lọ sẹ́dọ̀ọ́, Ẹ̀dó lẹ́yìn tí ń wa mọ́tò lọ sí Port Harcourt. Ẹ̀yin tẹ̀ ń wa Libya àmàrí yìí, ẹ̀yin tẹ̀ ń wakọ̀ láti ìlú Èkó lọ sílùú Ghana, ẹ̀yin tẹ̀ ń wakọ̀ láti ìlú Èkó lọ sí Kútọ́nù, ẹ wá ń wà láti ìlú Ìbàdàn lọ sí ìlú Ìwó, kódà Èkó lẹ́yìn tí máa ń wa Ìwó directly, mò ń bẹ̀ yín ni, ibikíbi tó jẹ́ route yín, Òṣogbo lẹ́yìn ń lọ sí ìlú gbòòrò Oǹdó ni, Àkúrẹ́ lẹ́yìn tí ń gbéra ni, Èkó lẹ́yìn ń lọ ni, Ìlọrin lẹ́ ń lọ ni, Port Harcourt ní bẹ́ẹ̀ ní ojú ọ̀nà tí yín tẹ̀ ń wà, Onitsha lẹ́yìn ń ná ni, ìlúkìlú tó wù kẹ́ máa ná, yálà Kaduna lẹ́yìn ń ná ni, Zaria lẹ́ ń ná ni, níbikíbi tó bá wù kẹ́ máa wakọ̀ dé, mo wá bẹ̀ yín ni, bẹ́ẹ̀ bá ti wakọ̀, ẹ má mutí o. Bẹ́ẹ̀ bá ti mutí, ẹ má má wakọ̀ o. Ẹ dẹ́kun, ẹ má kó ọ̀fà lódì o. Ńgbà bá wá kó méjì tàbí mẹ́ta síwájú, Àti wọ́n pààrọ̀ jíà yóò wà nira. Ṣé mọ̀ pé kì í ṣe gbogbo ọkọ̀ tó wà lọ́wọ́ yín ní automatic? Manual tá a pààrọ̀ jíà, á fún kú òun four, á mú sí two, á mú kú òun one, á mú sí five. Ńgbà bá wá fẹ́ fi sí four ńkọ́, yóò wá di pé ẹ dákun, ẹ jáde mẹ́rin, ẹ súnbi síwájú, ẹ gbèdì sókè. Ibi àbá ti ń ṣe eléyìí, ẹ mọ̀ ipò ọ̀fà lódì lè kó nǹkan mi, ó lè dá nǹkan mi lẹ̀. Tẹ́rù bá pọ̀ lápọ̀jù, ó mọ̀ lè fọ́ táyà lórí aré. Bóyá lẹ mọ̀. Mo wá bẹ̀ yín ni o, ẹ̀yin awakọ̀, bẹ́ẹ̀ bá kúrò nídìí kọ̀, ẹ wo omi inú ọkọ̀ yín, ẹ wo ọ́ìlì ẹ̀, ẹ géèjì mọ́tò yín kó wà òkè. Àwọn táyà tó wà lẹ́sẹ̀ mọ́tò yín, ẹ make sure pé ó wà òkè. Ẹ dẹ̀ jẹ́ kí extra yín wà níbi tó yẹ kó wà. Àwọn jack, gbogbo nǹkan sí kọ̀ṣán yín tẹ́lẹ̀ fi ṣéǹjì táyà lójú ọ̀nà, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ ò pé pérépéré o. Nígbà míì ẹ̀wẹ̀, táyà máa fọ́ níbi tí dírẹ́fà ò ti yẹ kó dúró. Ẹni bá wo tí ń ṣẹlẹ̀ lójú pópó nísìnyí yóò mọ̀ wípé àfikọ́ náà wọ́n máa ṣọ́ wa. Bẹ́ẹ̀ yóò bá kúrò lábùjá báyìí lọ sí ìlú kan, yóò máa wò yán yànyàn ní ọkọ̀ ni. Ẹ̀yin náà ti mọ̀ wípé kọ́nà wọn gbà wá lórílẹ̀‐èdè ajínigbé tá a wà yìí. Wà dọ́kọ̀ bí wọn àwọ̀ wọnú igbó, kọ́nà ọmọdé ò jẹ́pin wa. Ṣùgbọ́n tọkọ̀ bá dáa, tẹ́sẹ̀ táyà, tí táyà mọ́tò dáa, tí gbogbo nǹkan tẹ́ fi ṣéǹjì táyà yín tó wà ní ọkọ̀, bó bá di wípé ọkọ̀ sáré ṣe pápápá, ẹ ti bọ́ọ̀lù, ẹ ti fìmí ìsìn. Ṣùgbọ́n gbà tí ò bá sí ẹ́sà, tí ò sí jack, kò sí wheel spanner, kí lẹ fẹ́ fi pààrọ̀ táyà? Sí kọ̀ṣọ̀ tẹ́ gbé sórí títì gan ẹ̀ ní ọkọ̀ mi à máa bọ̀ báyìí ya, kò ní mọ̀ pé mọ́tò ti takú síbẹ̀. Ẹ̀yin awakọ̀, mo máa ń bẹ̀ yín. Ẹlòmíì gan ò tiẹ̀ nílùú ọkọ̀, ó wọ road safety náà kán báyìí níbi tó ti ń yẹ sáré ju ọ̀nà gbé àtúnkọlẹ̀ lòmíì, àwa diṣu àtàyànyàn. Kí ló ń lé ẹ? Kí ló ń sá fún nígbà tí ìwé mọ́tò ẹ̀ bá ti pé? Ẹlòmíì ò ní driving license, ó ti expire lọ́dún tí mo lọ, ọdún tí mo wọlé ọkọ, kò sì mọ̀ pé ó yẹ kóun ó ṣèmíì. Ẹ máa wá wo àwọn VIO lọ́ọ̀kan, ẹ máa forí légbó. Àwọn nǹkan wọ̀nyí lè fa accident. Ṣùgbọ́n tí gbogbo nǹkan yín bá pé, bọ́lọ́pàá bá dá yín dúró, wẹ́dọ̀n lẹ́ẹ̀kì. Bó tiẹ̀ jẹ́ wípé ayé òun ti dojú kejì, kọ́ lọ́wọ́ bá wa ṣàánú wọn, torí àwọn tí ń gbowó oríta lójú pópó gan, wọ́n kọjá epo ajẹ lójú onílé láti boundary to boundary ní nǹkan ojú ni, kì í ṣe pé bóyá èyí àhesọ. Bó kúrò nínú ibi tí mo wà, bó bá ń lo Èkó báyìí, ò mọ̀ye boundary tó kàn lọ́nà láì ṣe custom tí wọ́n máa gbowó. Eégún ni mo mọ̀ tí ń gbowó òde, àwọn ti gbé eégún tiẹ̀. Ṣùgbọ́n tí gbogbo nǹkan yín bá ti dúró déédéé, tí gbogbo ìwé mọ́tò yín pé, driving license yín wà intact, táyà yín wà okay, extra wà ń bẹ̀, wheel spanner wà ń bẹ̀, sí caution tó máa gbé sórí títì wà ń bẹ̀, jack yín wà ń bẹ̀, kò sí, ọkàn yín á balẹ̀. Tí mọ́tò yín bá dẹ̀ di pé ó ń wúkọ́, ó ń ṣe bákan, ẹ pé make sure pé ẹ gbé lọ sílé mẹkáníìkì, ẹ tún ṣe. Ẹ má manage ọkọ̀. Nàìjíríà wọn ò fararọ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀mí yóò láàárọ̀. Bàbá ní Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, bírèkì ọwọ́ mẹ́ta ló fi ń dúró. Wàá sì gbà lẹ́ẹ̀mẹ́ta kó tó dúró, wàá tẹ bírèkì lọ́wọ́ mẹ́rin kó tó dúró. Ó wá ní Nàìjíríà ò dá. Àwọn tó ń kó yìí ò fẹ́ fẹ̀mí wọn ṣòfò ni. Bẹ́ẹ̀ni bá sì ti bọ́ òkì ipá pin, kọ́lọ́ má jẹ́ kẹ́mi wá bọ́ lójijì. Ẹ gbọ́, ẹ̀mí ò láàárọ̀ àwọn káàsì. Kò sí dírẹ́fà tó tọ́jú spare part, spare tire, àmì spare ẹ̀mí sílé o, pé mo ní duplicate, mo tọ́jú ẹ̀ pamọ́ sílé, kò sí yẹn ń bẹ̀ o. Ẹ wá rántí pé ẹ fi ìyàwó ẹ fọmọ́ lẹ̀ lé, kò wá lé ìwọ̀ kóbìnrin ó fẹ́ dírẹ́fà níbi iṣẹ́ ló ń ṣe. Wọ́n ní ẹni bá jalè ló bọ̀mọ jẹ́, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́, ò bá ìjà pọ́n mítà, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. Ṣùgbọ́n tá a bá fọpọlọ sí, ẹ rí i pé àwa yìí la máa wà. Ẹ̀yin tẹ́ wá ń wa private, mo bẹ̀ yín, ẹ má torí pé ìyá arúgbó lẹ̀ ń wà tí ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, kẹ má wàá wo omi, kẹ má wo engine oil yín láàárọ̀. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bóyá kò tiẹ̀ mọ̀ pé ó yẹ kán nu mọ́tò, kán ṣáà kí mọ́tò mọ́lẹ̀ láàárọ̀. Màmá, ẹ káàárọ̀, ẹ a máa lọ sí ibì kan láàárọ̀ yìí ó tán.
Ìyá arúgbó ló ń gbé, táyà ò dá, ò sọ fún màmá. Kò sí àwọn ìwé mọ́tò tí dí, wọn ò jẹ́ kí màmá mọ̀. Ṣé báwọn ọmọ màmá ló ra mọ́tò fún màmá? Ṣé wọ́n sọ pé wọn ò lè ṣe ìwé mọ́tò wọn ni? Ẹ̀yin awakọ̀, mo máa ń bẹ̀ yín, ẹ dákun torí Ọlọ́run, mo wá bẹ̀ yín, mo wá bá yín sòtí ń jò tọrọ ni. Tí accident bá wá, àti gbà pa accident ni. Èyí tẹ̀ ń dá nínú accident pọ̀. Eré àsáfẹ́ ìpàjúdé, ẹ fẹ́ lọ oko ẹ̀mẹrin kílẹ̀ tó sú. Èyí tẹ̀ pa lánàá ń bọ̀ ẹ kó sí àwọn àdúgbò ò lọ yàgò. Ẹ máa wá gun, ẹ máa gbogbo mọ́tò tó bá ti bá lọ́nà lọ́wọ́ overtake. Ẹ fẹ́ mọ̀ bóyá tírélà ń bọ̀, torí pé ẹ fẹ́ lóko márùn-ún kó pé, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá máa fẹ̀mí ẹlẹ́mìí, ẹ máa fi ṣòfò. Lóòótọ́ àti lódodo, bí accident tó bá ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀, kéèyàn má wàwàkuwà gan. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yìí fún ara yín tẹ̀ ń dá nínú ọ̀rọ̀ yìí òkèrè. Ẹ ti kú ọmọdúgúri, ẹ̀wà mọ́tò dẹ́kọ̀ọ́ tó yẹ kẹ́ ẹ sinmi, torí pé ẹ bẹ̀rẹ̀ ń bọ́ládé Òṣòdì. Bọ́dọ̀ jẹ́ mọ́ itú lẹ ti bẹ̀rẹ̀ tó sùn lẹ̀, ẹ ti sáré ko jẹ́ sáré yìí mọ́ra, jẹ́ sáré máa lọ́mọ sùn ní Màídúgùrí láàárọ̀ ọ̀la. Ara ó béèrè àbóyè nǹkan, ara ó béèrè. Bó òun bá wá fẹ́ lù ẹ́ fẹ́rẹ́fẹ́, àwa jáwọ́ tí mọ́tò tí ò yẹ kó jáwọ́ tí tó ń lọ ń tiẹ̀. Ṣùgbọ́n tó o bá sinmi, ìbùkún Ọlọ́run ní mú ní là láìsí làálàá. N tá jẹ́ láyé, ó ti ń bẹ látẹlẹwọ́ ẹni. N tó gbà láyé ń bẹ látẹwọ́ rẹ̀. Ẹ já ṣe sùúrù. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo wá bẹ̀ yín wò ní ẹ̀yin awakọ̀, mo bẹ̀ yín wò. Ẹ̀yin oníṣẹ́ ọwọ́ mi, mo tún bọ̀ lọ́dọ̀ yín lọ́jọ́ mi, ọjọ́ rẹ o, torí gbogbo wa la ní tàbí ṣùgbọ́n kan tó yẹ káàjọ máa mójútó, káàjọ máa pàkíyèsí ara wa sí i. Ẹ gbọ́, àwàyè lẹ́ẹ̀ máa wà o, ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rẹ. Àwa tá a sì ń wọ ara wa náà tá a ti ní dírẹ́bà, àwa náà ó máa ṣọ́ra wa o. A máa wo omi wa, a sì máa wo táyà wa ká tó kù lé. A máa wo omi, a wo ẹ́ńjìn ẹ̀mí wa, a sì máa make sure pé gbogbo àwọn nǹkan tá a nílò nínú mọ́tò àti ìwé mọ́tò, gbogbo ẹ̀ pọ̀ wà intact. Lágbára Ọlọ́run Olódùmarè, a máa lọ rè, a máa bọ̀ rè, a nílà lọ èdè ó lọ kó padà, kò ní jẹ́pin wá. Ẹ̀yin tèmi nílé, ẹ̀yin pàdí mi gangan, ẹ̀yin fáànù mi tó ń fẹ́ mi, ẹ jẹ́ máa fàdàgbà ètò ìrọ̀ síbí lónìí. Ẹ jẹ́ máa sẹ́nu mi ń dédé síbí. Ẹ wo, ẹ jẹ́ máa fàdàgbà ètò tòní rọ̀ síbí lónìí, torí pé ọjọ́ mi, ọjọ́ ìrìnlẹ̀ tó máa láǹfààní láti bá mi pàdé. Ẹ gbọ́, agbẹ́ mi ṣetán báyìí, mò ń relé ìdàrú. Àlùkò mi ṣetán, mò ń relé kòsò. Lékelèké mi ṣetán, mò ń relé kẹ̀kẹ́ fún. Ọmọbabìnrin Adéọlákẹ́ Mercy lórúkọ tí bàbá sọ mí, Akínlọ́sọ̀tù lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Èbókà ló gbé mi níyàwó, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín gbogbo ìgbà. Àkìrìkáyé lètò, ètò làkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn àyè tó rẹwà. Ọjọ́ mi, ọjọ́ rẹ ní ká tún bára wa pàdé. Àní kú, àní rùn, àní lèmi ò máa wá, ẹ̀yìn báyìí lèmi ò máa bá, lágbára Ọlọ́run Olódùmarè. Ó tún dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti máa tukọ̀ ètò lábala lábala. Ètò Àkìrìkáyé, ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.